Mo kí gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lájò, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti gbé ń wò wá. Yeah. Ah, ó ga o. Kí la mú wá fún yín lénìí? Ṣé ẹ mọ̀ pé tá a bá rí nǹkan tí a fẹ́ sọ, a ní jáde. Ṣùgbọ́n tá a bá ti rí nǹkan tá a fẹ́ sọ báyìí, a jáde ni. Wọ́n ní ọ̀dàlẹ̀ baálẹ̀ kú. Ẹni tó bá fẹ́ dalẹ̀ kò kí ń dalẹ̀. Gbogbo ẹni tó bá ti dalẹ̀ wọn kì í dalẹ̀. Ó mà ṣe o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, fún àǹfààní ẹ̀yin tẹ́ bá ti bẹ̀rẹ̀ Yorùbá Nation láti bẹ̀rẹ̀. Mi ò sọ àwọn tó tí wọ́n bẹ̀rẹ̀ láàárín, ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ nígbà tá a ti bẹ̀rẹ̀ bí i 4 years ago. Ẹ wo fọ́tò bàbá tí mo gbé síbí, fọ́tò bàbá Adéníran. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá ti wà nínú Yorùbá Nation láti bẹ̀rẹ̀, ẹ máa rí pé bàbá Adéníran yìí, òun ni igbákejì bàbá wa Bánjí Akíntóyè ní ìlànà ọmọ Odùduwà. A máa rí wípé lọ́dún tó kọjá ni bàbá Adéníran yìí sọ pé àwọn resign. Ẹ wá wo fọ́tò tí a gbé síwájú wa yìí. Ẹ wo bàbá Adéníran àti bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti Shettima, ìyẹn igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àtàwọn politician bẹ́ẹ̀ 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 lọ. Ṣé ẹ rí wípé ó ń jọ gàtè kò jọ gàtè, ó ń fi ẹsẹ̀ méjèèjì jọra. Nígbà tí bàbá Adéníran tí wọ́n wá sínú Yorùbá Nation, gbogbo àwa ọmọ Yorùbá a rò pé bàbá yìí, a rò pé òótọ́ ni bàbá yìí gbé dání ni. A rò pé bàbá yìí ń jà fún ìran ẹ̀ lóòótọ́ lóòótọ́ ni. A rò pé bàbá Adéníran ó rí ẹkún àwọn mẹ̀kúnnù, ó rí ìyà tí àwọn ìran Yorùbá ń jẹ ni bàbá yìí ṣe dìde pé àwọn fẹ́ jà fún ìran Yorùbá, láì mọ̀ wípé bàbá Adéníran ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta ni, láì mọ̀ wípé bí àwa ọmọ ọkọ bí a ṣe ń ṣe Yorùbá Nation, tá ń ṣe lójú méjèèjì, tá ń ṣe lọ́sàn-án lóru, àwa ò mọ̀ wípé bàbá Adéníran gbogbo information nínú Yorùbá Nation tí bàbá Adéníran bá gbọ́ lọ́dọ̀ bàbá wa Professor Banji Akíntóyè, tó bá gbọ́ lọ́dọ̀ bàbá wa Májàsọ́lá owó bàbá Dámì Ìgbòho Òòṣà, gbogbo information tó bá gbọ́ nínú Yorùbá Nation, wọ́n lọ ń sọ fún àwọn tó rán wọn níṣẹ́, ìyẹn àwọn olóṣèlú. Ṣé ẹ wá rí wípé àwa ọmọ Yorùbá, ṣé ẹ wá rí pé àgbà ò kọ́gbọ́n? Tá a bá wá ní ká jókòó dáadáa, ká wò dáadáa, àwọn wo gan ló yẹ kó dìde lórí Yorùbá Nation pé no, ó yẹ kí ìran mi kó kúrò nínú oko ẹrú? Ṣé àwọn àgbàlagbà yìí ni àbí àwa ọmọ kéékèèké yìí? Ẹ wo àwa ọmọ kéékèèké yìí, nígbà tá a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, a dúró sí ojú kan, a dúró wám, a ṣe ká lọ síbí, ká lọ sọ́hùn, ká gbọ́ teku, ká lọ rò fẹ́yẹ, ká gbọ́ tẹyẹ, ká wá rò féku. A ṣe bẹ́ẹ̀ rárá. Ṣùgbọ́n àwọn àgbààgbà tó yẹ kí wọ́n dúró, kí wọ́n wò wípé ọjọ́ àwọn mà ti ń dalẹ̀ lọ, eléyìí tó kù tí àwọn fẹ́ lò lórí ilẹ̀ alààyè yìí, kí àwọn fi sin ìran wọn. Àwọn àgbàlagbà yìí ló yẹ kó ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kàkà kí àwọn àgbàlagbà yìí kí wọ́n ṣerú nǹkan tí mo sọ yìí, àwọn tún ń ba nǹkan jẹ́ ni, àwọn tún ń fi ìran wọn sínú oko ẹrú amúnisìn ni. Ẹ̀yin ṣe ti yín ni, ẹ ò ṣe ti Elédùmarè. Tó bá tó àsìkò àti su fùrọ̀ àlà lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin, a sọ pé gbogbo ọba ilẹ̀ Yorùbá o, a sọ pé gbogbo àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá o, àwọn tó ń ṣe ìbàjẹ́ nínú wọn mọ́ra wọn. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ nínú ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ nínú ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá tẹ́ ń ta ìran Yorùbá nítorí àkàrà, nítorí dùndú, ẹ̀ ní dalẹ̀. Bí ẹ bá tiẹ̀ ti wá wà lálẹ́ ni, alẹ́ yín ò ní sunwọ̀n.
Lágbára ṣẹ̀dá, ẹ fi wá sílẹ̀ ní Yorùbá Nation o. Ẹ fi wá lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ ká ṣe tiwa. Ẹ̀yin ò lè ṣe ẹ̀dẹ̀ fáwa tó ẹ̀ àwa tá ń ṣe, ẹ ò dẹ̀ fi wá sílẹ̀ kẹ́ ẹ jẹ́ ká rí mú mi nínú Yorùbá Nation. Ìran Yorùbá ò ní gbàgbé yín. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, ìran Yorùbá ò ní gbàgbé yín. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ yín, wọ́n á ṣìwé ìrántí kan àwọn ọmọ yín. Gbogbo àwọn ọmọ ọkọ, ẹ wò bá a ṣe ṣiṣẹ́ fún odidi ọdún 4. Bàbá Adéníran àti àwọn ẹmẹ̀wà wọn, ẹ dẹ̀ bà iṣẹ́ yẹn jẹ́. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti kú lórí Yorùbá Nation. Ó mà ṣe o, èèyàn mà dájú o, àṣẹ ìkà ni èèyàn, inú má jìjú kànga lọ o. Bàbá Adéníran yẹn dẹ̀ pera yín ní ọ̀rẹ́ ọ̀rẹ́ bàbá wa Professor Banji Akíntóyè, ẹ dẹ̀ jọ ń ṣe wọlé jáde, ẹ dẹ̀ gbé sójú bí ẹni pé ẹ ń ṣe Yorùbá Nation, ṣùgbọ́n nǹkan tó wà nínú yín ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìkà. Inú má jìjú kànga lọ. Wọ́n ní awọ fẹ́lẹ́ bonú kò jẹ́ ká rí kó àṣebi. Ó mà ṣe o. Ẹ dẹ̀ tẹ̀lé wọn lọ sí ìlú Kotonu, ẹjọ́ ń gbélé kan, ẹjọ́ ń ṣe wọlé, ẹjọ́ ń ṣe wọlé jáde. Ta ló mọ iye nǹkan tẹ́ ẹ ti máa ṣe fún bàbá wa Professor Banji Akíntóyè? Elédùmarè ní ò pa bàbá yẹn. Ta ló mọ iye nǹkan tẹ́ ẹ ti máa ṣe fún bàbá wa Olóyè Sunday Ìgbòho? Àní Elédùmarè ní ò pa wọn bàbá yẹn. Ó mà ṣe o, ó mà ṣe o. Oníkálukú ló máa kéré sí ọwọ́ ẹ. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ sí ọwọ́ yín, àwọn ọmọ yín á jẹ́, ìran yín láti ìran yín kìíní dé ìran yín kẹrin, wọ́n máa jẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba dẹ́dà ṣẹ̀dá tó ń tú àṣírí wọn, nítorí pé má ṣe lògùn mámọ̀, tó o bá ti ṣe àwọn ayé á mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ tún sì kù nínú Yorùbá Nation náà, tẹ́ ń ba Yorùbá Nation jẹ́, tó jẹ́ wípé ẹ máa wá sí àárín àwọn èrò, ohun tí àwọn Yorùbá Nation fẹ́ gbọ́ lẹ máa sọ, ṣùgbọ́n nǹkan tó wà nínú yín, ọ̀dàlẹ̀ ni, ìkà ni. Gbogbo nǹkan tó wà nínú yín láti ba Yorùbá Nation jẹ́ ni, tó jẹ́ wípé tẹ́ bá déwájú àwọn èèyàn, ẹ máa tún Yorùbá Nation ṣe, ṣùgbọ́n tẹ́ bá dẹ́yìn, ẹ lọ ń ta Yorùbá Nation ni. Àṣírí yín náà máa tú. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ Yorùbá Nation nílé lóko lájò, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ṣe ti understand? Yorùbá Nation lè kú o. Tẹ́yìn náà bá wo gbogbo fíìmù tó ń lọ, ìwọ tó bá lójú inú, wo gbogbo fíìmù tó ń lọ nílẹ̀ Nàìjíríà, wàá mọ̀ wípé Yorùbá Nation máa jáde automatically. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, agbára wà lọ́wọ́ yín báyìí o. Ẹ lu agbára yín o láti ṣe kíni? Láti fi olóyè Sunday Igboho sílẹ̀ kó wá sin ìyá ẹ o, kó wá da yẹ̀pẹ̀ sí ìyá ẹ lórí o, nítorí pé gbogbo wa náà là ń gbàdúrà wípé kí ọmọ rere kó gbẹ̀yìn wa o. Tá a bá ní ká wò ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ikú tí ìyá olóyè Sunday Igboho kú, nítorí ọmọ ẹ̀ ní, nítorí Yorùbá Nation ni. Bẹ́ẹ̀ ni, nítorí pé tí olóyè Sunday Igboho bá wà ní ilé tó wà ní ilẹ̀ bàbá ẹ̀, ìyá ẹ̀ ò ní kú irú ikú tó kú yìí. Kí ló pa ìyá yẹn? Àròkàn àròkàn ni. Ìrònú ló máa ń pa ẹ̀dá ẹ̀, ìrònú ló máa ń ṣe kí ni? Ló máa ń pa ẹ̀dá. Ṣé lè tẹ́ ẹ wá ṣe fún àwọn bàbá yìí ò tí ì tó ni? Òun la ṣe rán ẹ̀ bàbá Adéníran, la ṣe rán sí àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé wọ́n máa ní caucus. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé embargo tí ìran Fúlàní tó gbélé bàbá wa olóyè Sunday Igboho tó gbélé lórí, kí wọ́n bá wa gbé kúrò, kí bàbá yìí kó lè lọ ṣe bàbá àwọn ọmọ ẹ̀, kí bàbá yìí kó lè lọ sin ìyá ẹ̀, kí bàbá yìí kó tiẹ̀ kó náà lè kó lè gbádùn ìgbésí ayé ẹ̀ láti bí ọdún 5. Ẹ wo gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mú. A ti wá rí i dájú wípé ibi tí Yorùbá Nation tó bàjẹ́ dé di ọjọ́ òní kò sẹ́yìn yín. Eléyìí tẹ́ wá ṣe ó ti tó o. Kí ni mo sọ? Eléyìí tẹ́ ṣe ó ti tó. A wá fẹ́ rán yín padà sọ́dọ̀ àwọn tó rán yín níṣẹ́, ìyẹn bàbá Adéníran. Àwa Yorùbá Nation a rán yín padà sọ́dọ̀ àwọn tó rán yín níṣẹ́ wípé ẹ fi Yorùbá Nation sílẹ̀, ẹ bá wa tú olóyè Sunday Igboho, ẹ bá wa tú bàbá yẹn sílẹ̀. Olóyè Sunday Igboho tó wà nílùú Kotonu, ẹ tú bàbá yẹn sílẹ̀. Bàbá wa Professor Banji Akíntóyè tó wà nílùú Kotonu, bàbá Adéníran, a rán yín padà sí ọ̀dọ̀ àwọn tó rán yín níṣẹ́. Ẹ lọ jíṣẹ́ fún wọn wípé kí wọ́n tú àwọn bàbá yìí sílẹ̀. Bàbá Adéníran, ìran Yorùbá ò ní gbàgbé yín. Bàbá Adéníran, ìran Yorùbá ò ní gbàgbé ẹbí yín, especially àwa Yorùbá Nation. Láti bí ọdún 4, ẹ wo gbogbo ìyà tá a ti jẹ lórí Yorùbá Nation.
Bá a ṣe ń gbé sókè báyìí, ẹ ń bá wa gbé wálẹ̀, kò sí wàhálà. Ẹ jẹ́ ṣe ọwọ́ yín láìpẹ́ láì jìnnà, ẹ máa jẹ́ ṣe ọwọ́ yín, nítorí wípé èèyàn ò ní ṣerú eléyìí kó má jẹ́ ṣe ọwọ́ ẹ̀. Ẹ tú bàbá olóyè Sunday Igboho sílẹ̀ o. Mo tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i, wáì tẹ tẹ̀lé wọn lọ sílùú Kotonu, bàbá Adéníran, bàbá Adéníran? Wáì tẹ gbéyàwó yín tẹ wá tẹ̀lé bàbá Professor Banji Akíntóyè àti olóyè Sunday Igboho, ẹ wá tẹ̀lé wọn lọ sílùú Kotonu? Àbí bí ẹni pé bóyá Nigerian government ń lé ẹ̀yin náà, láì mọ̀ wípé ikú ń bọ́mọ rìn, ọmọ ò fúnra. Ikú ń bọ́mọ rìn, ọmọ ò fúnra. Inú lèèyàn wà, inú jìjú kànga lọ. Ẹ̀dẹ̀ ń bá àwọn bàbá yẹn, ń bá wọn ṣe wọlé jáde, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí. A dẹ̀ rò pé bóyá ẹ gbé Yorùbá Nation, ẹ gbé dání, ẹ ń ṣe tinútinú. Àṣé gbogbo nǹkan tí wọ́n ń ṣe nínú Yorùbá Nation, ẹ láwọn tẹ lọ ń jẹ́, tẹ lọ ń jábọ̀ fún. Nǹkan táwa Yorùbá Nation tá a fẹ́ gbọ́ lẹ́ ń sọ fún wa, ṣùgbọ́n ìkà ọ̀dàlẹ̀ wà nínú yín. Ẹ ta Yorùbá Nation nítorí owó, nítorí ìjẹkújẹ. Ẹ má worry, kò sí wàhálà. Ẹ àwọn nǹkan tó máa béèrè lọ́wọ́ yín á béèrè lọ́wọ́ yín láìpẹ́. Àìmọye nǹkan tẹ́ ti máa ṣe fún bàbá wa Professor Banji Akíntóyè, Elédùmarè ni ò pa bàbá yẹn. Àìmọye nǹkan tẹ́ ti máa ṣe fún bàbá wa olóyè Sunday Igboho, àní Elédùmarè ni ò pa wọn bàbá yẹn, nítorí pé kó tó hàn báyìí, ẹ ti ṣe many things ní underground tí ó hàn sáwọn èèyàn. Tó bá pẹ́, ẹ máa ní àwọn àgbàlagbà. Ṣàgbàlagbà wa kọ́gbọ́n ni? Ṣé àwọn àgbàlagbà tí ọjọ́ tí wọ́n ti ń dalẹ̀ lọ yìí, ṣe báwọn gan ló yẹ kán máa jà fún ìran wọn? Irú àwọn ọmọ kéékèèké ló yẹ ká máa ṣe anyhow, káwọn àgbàlagbà yìí kán máa pè wá pé ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí. Àwọn ọmọ kéékèèké yìí gan la wá ṣe anyhow, àwọn àgbàlagbà ló wá ń ṣe láńgbáláńgbá. Ṣágbà wá kọ́gbọ́n lẹ́yìn tẹ́ ẹ ti dàgbà, tẹ́ ẹ ti ní àwọn ọmọ ọmọ ọmọ? Ṣèbẹ́yìn ló yẹ kẹ́ ẹ jà fún àwọn ọmọ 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 yín. Ẹ̀yin ò wá jà fún àwọn ọmọ ọmọ yín, ẹ̀yin tún ń ta àwọn ọmọ ọmọ yín sóko ẹrú ni. Ṣùgbọ́n irú àwọn ọmọ kéékèèké yìí á dìde wípé ìran Yorùbá gbọ́dọ̀ kúrò nínú oko ẹrú amúnisìn. Ṣágbà wá kọ́gbọ́n. Tó bá pẹ́, àwọn kan sọ pé wọ́n ń bú àwọn àgbàlagbà. Ṣérú àwọn àgbàlagbà báyìí kò tọ́ sí àwọn tí wọ́n ń bú? Ẹ wo, ẹ fi wá lọ́rùn sílẹ̀ lórí Yorùbá Nation. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ìran Yorùbá máa kúrò nínú oko ẹrú. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, olóyè Sunday Igboho máa kúrò níbi tó wà yẹn. Bàbá wa Professor Banji Akíntóyè máa kúrò níbi tó wà yẹn, nítorí pé àṣírí yín ti tú. Ẹ̀yin Yorùbá Nation, ẹ fọkàn balẹ̀, Yorùbá Nation máa dúró. Àwọn ṣe tí wọ́n ní, wọ́n ṣe ti Elédùmarè. Bẹ́ẹ̀ ni, tó bá tó àsìkò àti su fùrọ̀ àlà.